Ọlọ́lá wa, His Royal Eminence Ọlọ́lá Sunday Adéyẹmọ tó wáyé mọ̀ sí Ìgbòho, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí pàbọ̀ sí àárín wa.
Elégbè tèmi Tápà, mo kí yín, Ọlọ́run kékeré mi ó kú fún wa. Mo kí gbogbo àwọn olóyè lóyè, mo kí ìyá wa ìyálóde, gbogbo ẹ̀yin ìyá wa olóyè, mo kí yín.
Àwọn aláàfin bàbá wa ọba tìlú Tápà, ibẹ̀ la wà, ààfin bàbá wa àti ọba tìlú Tápà.
Gbogbo ẹ̀yin bàbá wa tí a jọ wà láàfin, pẹ̀lẹ́pẹ̀lẹ́. Dànù ọ̀tá tó fojú ẹ̀ sí, Ọlọ́wọ́ fi ń borí ẹ̀. Èyí ọgbára wọn sí nínú ọ̀tá, Ọlọ́wọ́ fi ń borí ẹ̀. Ìgbòho ṣà púpọ̀ ẹ̀mí, àlàáfíà ìgbélé ayé rọrùn, Ọlọ́wọ́ ṣe é fún yín. Nínú gbogbo èèyàn ẹ̀dẹ́ èèyàn tá a ní gbàgbé nílùú Ìbàràpá, òun lẹ́wà bó ṣe takuntakun tó ṣe fún wa nílùú Tápà, Ọlọ́wọ́ níjọ́ bàjẹ́ fún yín. Mo fi àsìkò yìí rántí ọ̀kan lára tí ó jẹ́ ọmọọṣẹ́ fún àwọn bàbá wa Olóyè Sunday Igboho, tó jẹ́ akọni ìlú wa bí, olóyè Ìmọ̀lù Sọ́ọ̀lì Olúọdẹ, tọ́lọ́wọ́n ní kó jáde láyé láìpẹ́ ní kò pẹ́ kó jìnnà yìí. Ọlọ́wọ́n má ṣàbá foríjì yìí, ọlọ́wọ́n bá wa yá fi ẹ̀. Mo kí alága gbogbo Yorùbá Nation ní Ìbàràpá ní Ọ̀yọ́ State, olóyè Ṣọlá, ọlọ́run járe yín pẹ́. Gbogbo ohun tí Yorùbá Nation, ọlọ́mọdé ọba jẹ́. Ìlú Tápà lásìkò tí kò wá sọ̀rọ̀ wa yìí, ọlọ́mọdé ọba jẹ́. Ọlọ́jà máa lékún lásìkò, yá máa lékún ní gbígbàdúrà.
Koiki Media bring the world closer to your doorstep today, 17 of August 2025. Àwọn aláàfin bàbá wa ti ìlú Tápà, ààfin bàbá wa láwà, bàbá náà lè rí tìlú Tápà tí bàbá wa Májàsọ́lá wá kí wọn, wá kí wọn, bàbá sọ̀rọ̀ nípa ààbò òun la rí tá a wà nínú Tápà lárí òun la rí àwọn bàbá náà ló ń gbàdúrà fún.
الله لا إله إلا هو الحي القيوم يا كافي يا سلام يا حافظ حافظ من كل مصيبة وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. Gbogbo ẹ̀mí là ń tọrọ fún gbòòrò, gbogbo ẹ̀mí là ń tọrọ fún gbòòrò.
Ẹ̀yìn tí ẹ tó jẹ́ kí bàbá wa bá wa láàyè Olúwa, ẹ ti lò wọ́n fún wa nílùú àti Ìbàràpá North. Adúpẹ́ pé lórí àkókò yìí wọn ò dẹni ilẹ̀, wọn ò sì dẹni tá a gbégbé. Adúpẹ́ fún iṣẹ́ ìtẹ́ tí wọ́n ṣe. Olúwa, ẹ̀gbọ́ ọpẹ́ wa, Ọlọ́run, ẹ̀gbà yìí wa. Àwọn afún lé Olúwa lọ́wọ́, ẹ̀mí yìí ò ní bọ́ sí bẹ́ẹ̀ tí kẹ́kẹ́ mi, Ọlọ́run máa wà lórí yín, ọkàn yóò sì balẹ̀. Títí bàbá kábíyèsí wa ní Olúwa yóò gbé irú sí ìtẹ́ yìí yóò máa tẹ̀síwájú, Ìbàràpá North yóò máa tẹ̀síwájú, ìpínlẹ̀ Ọ̀yọ́, Nàìjíríà yóò tẹ̀síwájú. Nígbà tẹ́ ẹ kúrò báyìí, Olúwa yóò tún dàpọ̀ mọ́ yín sí, bẹ́ẹ̀ ni yóò sì rí lórúkọ Jésù Olúwa wa.
Ẹ ṣe àdúpẹ́. Olóyè Kazeem mi ò fẹ́ kú ẹ̀yin dà, kíá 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 kíá.
Kábíyèsí, kábíyèsí, oṣù mọ́lẹ̀ bá ní gbègbè ìjìnlẹ̀ sí ọba ní gbogbo. Kábíyèsí ọba wa títí rè ẹ̀mí ọlọ́gbọ̀n ẹ pẹ́pẹ́pẹ́ bó ṣe pẹ́ nílé àárọ̀. Bàbá mi ẹ pípẹ́ pẹ́pẹ́pẹ́ bí ó ṣe ṣe ní àárọ̀ bí mo ṣe ń sọ ọmọ wa. Bàbá wa, ẹ tún wà lókè ẹ ní bọ́ọ̀lẹ̀lẹ̀, ọ̀tá ìta bọ́ọ̀lẹ̀lẹ̀ ooo. Bàtí fẹ́ kó rí bẹ́ẹ̀ fẹ́ kó rí kò ní rí o. Bàbá, àdúrà yín ti gbà, ẹ dúpẹ́. Ẹ sọ pé alára gbó nílò yìí sínú pẹ̀lú ọmọ rẹ̀ tàbí èrè kó èrè ọ̀dẹ̀ tábẹ́lẹ̀ rẹ̀ kó jẹ tábẹ́lẹ̀ bàbá.
Ẹ ṣe àdúpẹ́. Ní pápápá, wọ́n sáré fi àwọn olóyè bàbá wa kábíyèsí ẹ̀ ní àkókò yìí. Àwọn bàbá wa kábíyèsí ni wọ́n ti. Nígbà tí mo fi àkókò yìí ké sí bàbá wa Àìsí Olúṣẹ́gun Gbọ́lágadé Gbọ́láhẹ̀ Oníkọ̀gbà àti ìlú Ìkọ̀gbà bí wọ́n gbé wà, kí wọ́n fira wọn hàn gbogbo ayé orí wọn. Bákan náà, ìyálóde eléyìí kábíyèsí tìlú Tápà, olóyè Janet ìlú Ògún. Bákan náà, bàbá wa Ṣípa of Tápà land, olóyè. Bákan náà, bàbá wa Máyẹ̀ ti ìlú Tápà, bí wọ́n gbé wà, wọn ké kábíyèsí o. Bákan náà, bàbá wa Sọba lójú ti ìlú Tápà. Bákan náà, mo bàbá Balógun ti ìlú Ìkọ̀gbà, olóyè Adéfẹ́mi. Bákan náà, Asálù ti ìlú Tápà, bí wọ́n gbé wà, fúnra wọn hàn.
Ìyá wa Ìyálájé ti ìlú Tápà, ìjọba gbọ́ kan fúnra wọn hàn. Bákan náà ni mò ń kí bàbá Sẹ́ríkì, Sẹ́ríkì eléyìí ti ìlú Tápà ló wà. Ọ̀yà wọn kì í dé. Bákan náà, ẹ̀ẹ̀kẹrin eléyìí ti ìlú Tápà. Bákan náà, ààrẹ ìlú Bàtà ti ìlú Tápà tó bá wà. Bákan náà, ààrẹ ìlú Dọ̀dọ̀ ti ìlú Tápà tó bá wà. Thank you. Ní pápákọ̀, èmi náà tí mo ń bá ọlọ́lá wa sọ̀rọ̀, èmi náà ní olóyè Oyèdépò Olúdélé, baálé àgbẹ̀ ti ìlú Tápà. Ẹ̀ṣẹ̀ káàbọ̀, ẹ̀pẹ̀lẹ́sà. Ní àkókò yìí. Ní àkókò yìí, ní pápá àkókò pé a máa lọ, bàbá wa Olúkọ̀gbà ti ìlú Ìkọ̀gbà, wọ́n á bá yín sọ̀rọ̀ díẹ̀ náà ọba kékeré.
Praise the Lord. Ìgbòho níjọ. Ìgbòho níjọ. Ìgbòho níjọ. Ó ṣègbò. Ìgbòho ṣàwọn bàbá jáde. Kò ní bàjẹ́ láéláé. Ẹ̀sìn ní ṣubú dànù. Gbogbo ẹ̀yọ́ ọmọ ọdún kápá o. Kò ní bàjẹ́ o. Láti máa mọ̀ ọ́ ṣe. Gbogbo ẹ̀yin akọ̀wọ́rin Ìgbòho, lágbára Ọlọ́run kò ní bàjẹ́ fún gbogbo yín o. Ẹ̀ ní ṣubú dànù. Ọlọ́run ọba tí ní kọ́ yín mọ̀ ọ́ ṣe, yọ́ máa kọ́ yín mọ̀ ọ́ ṣe o. Ọbẹ̀ kọrin kékeré kan fún Ìgbòho. Àdúpẹ́ ibi tá ti bẹ̀rẹ̀. Àdúpẹ́ ibi tá bá dé. Àdúpẹ́ o Jésù.
Ibi ẹ mú wa lọ.
A kí yín lọ́pọ̀lọpọ̀. Lábàkú ká máa sọ̀rọ̀ ilẹ̀ aṣú àwọn bàbá wa sì ti ṣe àdúrà fún yín. Àdúrà yẹn tó wá mo fẹ́ ṣe fún yín. Èmi tí mo dé ọkùnrin ọba wí èṣù kọ̀ọ̀kan ni wọ́n máa ń pè àwa. Gbogbo ẹni tí ń bínú yín láyé, ọmọ kékeré ni o, àgbàlagbà ni o, obìnrin ni o. Tí ilẹ̀ bá yà mọ́ tí ọ̀bá yà mọ́ mẹ́ta mẹ́ta ló kú. Kò sí mẹ́ta mẹ́ta tí èyí ò dé tí ò ní ìbá èṣù rẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tí bá ń bínú èṣù kan tó bínú ìṣọmọ ẹgbẹ́ ìṣe kẹta ni o. Tó bá gbé mẹ́ta yọ máa ṣubú dànù. Àwọn tó ní ilé ayé wọ̀ wá ní ìṣe gbogbo ẹni tí ń bínú yín ò ní fún láyè. Agbára ọmọ ẹ̀rí kì í ṣe mẹ́ o. Agbára Ọlọ́run gbogbo ẹ wá ń ṣe yín pátá ẹ̀ ní fọmọ yín ṣe o. Ẹ̀ ní fàyà yín ṣe o. Ẹ̀ wá ní fẹ̀mí yín ṣe o. Gbogbo àwọn olùfẹ́ yín pátá ẹ̀ ní fi wọ́n ṣe o. Ẹ wá mọ̀ ọ́ ṣe. Agbára Ọlọ́run gbogbo àwọn tó máa ń fẹ́rẹ̀ yín pátá agbára Ọlọ́run náà wò nípa lẹ́yìn yín o. Agbára Ọlọ́run, agbára Jésù Kristi Olúwa wa. Kábíyèsí bàbá o.
Ẹ ṣé àdúpẹ́. Ìyálóde ti ìlú Tápà.
Adúpẹ́ pé a rí àánú gbà. Adúpẹ́ pé a rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Adúpẹ́ nínú pápá pé a rí àánú gbà. Olóyè Sunday Igboho, a kí yín, ẹ ṣé, ẹ kú iṣẹ́ takuntakun. Lórúkọ Jésù ẹ̀ ní jábọ́ o. Lórúkọ Jésù ẹ̀ ní jábọ́ o. Ẹ̀ ní dẹni tẹ̀mọ́lẹ̀ o. Gbogbo ibi tó wà mọ́ lórúkọ Jésù ní ìlú wa wá wá o. Ẹ̀ ní ṣìrìn o. Ẹ̀ ní ṣìjẹ. Ẹ̀ ní ṣìrìn. Gbogbo ẹ̀ lákàtà bí nínú obìnrin lọ́pẹ́ nínú obìnrin wọ́n ti bí. Tó bá ń lépa yín, ló máa dẹni tẹ̀mọ́lẹ̀ ní lórúkọ Jésù. Gbogbo ẹ̀ lákàtà bí nínú obìnrin wọ́n ti abẹ́ kíkà nínú ìyá rẹ̀. Tó bá ń lépa yín lórúkọ Jésù ló máa dẹni tẹ̀mọ́lẹ̀ ní. Ẹ̀ wá ní ṣìrìn o. Ẹ̀ ní wọ́n lójú. Ẹ̀ ní wọ́n lápá. Ẹ̀ ní wọ́n lẹ́sẹ̀. Gbogbo àwọn tó ń bẹ ní káàkiri lórúkọ Jésù ẹ̀ wá wọn sí o. Ẹ̀ ní dààmú lórí yín o.
Ẹ ṣé àdúpẹ́. Àṣepà àti ìlú Tápà.
Ẹ̀mí gígùn, àlàáfíà ara. Ìgbòho ṣà ẹkùn ọkọ̀ Fúlàní. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run bàbá. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run. Bàbá tó gbà wá láàyè tèmi ọ̀la àbájáde àṣà. Àdúrà bẹ̀rẹ̀ tó ní bàbá wa ilé ìbí of Tápà land. Ẹkùn ọkọ̀ ìyá wọn àtẹni tó fẹ́ àtẹni tí ò fẹ́. Àpàdà sígbà padà sígbà lọ́wọ́ ní ìjọ ìtọ́sí bàbá. Ẹ̀ ń tukọ̀ ní irun dá lásìkò yìí gbogbo tó kọjá ìmọ̀ṣe dáadáa ní tukọ̀ dáadáa lọ́wọ́ ní ìjọ ìtọ́sí ní. Lẹ́yìn yìí,
Ẹni máa padà sí aburú lójú gbogbo tó wá yọ̀ǹda fún tí yóò rí àti tí ní àti tí Ọlọ́run ní sọ̀kò bàbí jẹ́ sí bàbá. Síwájú bá tó máa ṣe àdúrà fún bàbá wa Sunday Igboho. Olùwádùn lé ní nígbà tẹ́ ẹ débi. Ṣùgbọ́n ìbáṣepọ̀ tó bá gbé Ìgbòho tápà wà lé. Báwo ni ọjọ́ ìní ìbá ti rí sáà? Tó wá pé Ìgbòho tápà ó wà lẹ́yìn Ọlọ́run tó ń sọ́dọ̀. Ṣùgbọ́n ọba wa ìlú tápà látòrí ọba wa ọmọ ọba gbogbo tí jẹ́ tápà lápapọ̀ à ń fi ẹ̀mí ìkẹ́kọ̀ọ́ àti ìfi ẹ̀mí ìmúre sọ́ọ́líù. Àpálùpọ̀ gbogbo tápà wá fún ní àwọn ọ̀dọ́ olú ọdẹ tí ń fi ẹnu jẹ́lé ìta fẹ́ fún bẹ́ẹ̀ tó kádàrá pé kó jẹ́ àwa yọ̀dọ̀ olú ọdẹ yẹn fún láti lè lọ.
Kábíyèsí o.
Tí táwọn bá gbàgbé Sunday, bàbá wa Sunday Igboho àti ẹ̀yin ọmọ ẹgbẹ́ Oòduà Nation láti rí alága wa Ṣọlá ẹ̀dá àtọ́gbàgbé ìdílé Sunday. Foundation lẹ́yìn jẹ́ Sunday fún wa ní fínísì nínú ìlú yìí. Odidi tápà àtàgbègbè ẹ̀sìn mọ̀ yìí Sunday bá ṣe ń sọ yìí lọ. Kí Ọlọ́run aláàánú àti àkùtọ̀ yẹn bá ṣẹ̀. Ọlọ́run dà fọwọ́ nínú ètò ṣe fún wa tó jáde láì fún ọba àṣàkóso fún wa. Bí a ṣe fi sílẹ̀ fún ọlọ́run. Bàbá wa ìlú a fi òòṣà méjèèjì tápà a fi ṣàdúrà fún wa. Ohun tí jẹ́ ìrìn àpadà sí agbóhùn kò tọ́ sí i. Ẹ ti wà lókè wàhálà ìdààmú tí ó bá tẹ́tí wá lọ́dún tọ́ sí i. Wá sílẹ̀ dá sí wà láyé tí ò ní ìní tàbí ṣùgbọ́n gbogbo tàbí ṣùgbọ́n yín láyé tó ń bà yín ló jẹ́ pé wọ́n sọ ọlọ́wọ́ wọn náà orí tẹ kójọ ní tápà lénìí. Ẹ ò ní máa padà sí aburú. Èròǹgbà yín ẹ̀sìn fẹ́ ọmọ yín tó. Eléyìí tí òun fẹ́ kúrò ní ibi ṣàdéhùn fún yín. Ọ̀fí òkèlè ọmọ ọ̀sùn ọ̀fẹ́. Gbogbo àwọn òòṣà tó di ilẹ̀ yìí mú. Gbogbo àwọn bàbá bàbá tó ti jẹ olórí nílẹ̀ yìí. Gbogbo àwọn tó ti jẹ oyè nípìnlẹ̀ kálukú tí wọ́n ti lọ, wọ́n dúró ti yìí o. Wàlá láhàúlá wàlá quwwata illa billah.
Ẹ ṣe àdúpẹ́. Ní gbogbo yìí, ayọ̀dà fún bàbá wa kábíyèsí ọba.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Bàbá mi wọ́n ní túláàsì lásọ ìbúra. Mo dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó ní mí, ọba tí ó dá mi sí lọ́jọ́ ìní, tó fún mi láàyè, ọba tó dá mi tó fààyè gbà mí láti fi ojú kan kábíyèsí mi nílùú Tápà lénìí, tí ẹni tó ní ẹ̀mí tí ò ti gbà á ní July 4, 2021. Mo dúpẹ́ fún Ọlọ́run ọba o, kábíyèsí Ọlọ́run lókun, ọba tó ní ẹ̀mí mi lọ́dọ̀, mo dúpẹ́ fún Ọlọ́run. Torí pé èrò àwọn ìjọba àná nìkan mẹ́mi yẹn kó ń bẹ̀. Ọlọ́run bá dẹ̀ mọ̀ bóyá tí mo bá ṣẹ̀ wọ́n, àwọn ọmọ Ọlọ́run. Ìgbà tó bá jẹ́ pé bóyá Ọlọ́run ní pé mi ò ṣẹ̀ wọ́n, orí àwọn ìran mi mò ń jà fún, òun ló fi kó mi yọjọ́ náà. Torí pé kì í ṣe pé agbára mi ló kó mi yọ, kì í ṣoògùn ló kó mi yọ. Ọlọ́run bẹ́ẹ̀, kì í ṣagbára mi, kì í ṣoògùn ló yọ mí. Oore ọ̀fẹ́ Ọlọ́run àti àdúrà gbogbo ẹ̀yin ìlú Ìbàràpá àti àwọn ọba abẹ tí wọ́n dákẹ́ lówùjọ́ yẹn ló kó mi yọ. Torí pé ohun tí wọ́n gbé wọ́n bá gbé wá ká mi mọ́lé, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà ní mo wá dúpẹ́ pàápàá jùlọ Lady K tí ó tètè bọ́ sórí live lóru yẹn pé gbogbo ẹ̀yin èèyàn ẹ mọ̀ dákẹ́ àdúrà o, ìbọn rẹ̀ ń gbọ́ lákọlákọ tí ń dún yẹn o, ṣùgbọ́n adúpẹ́ fọlọ́run pé gbogbo yín ẹ̀sùn lóru jọ́ náà, àdúrà yín rẹ̀ gbà lórí mi. Ẹ mo wá bẹ lọ́hùn tó bá mi ṣàforíjì fún Àdògán àti Bọ̀dá Bàtà tí ẹ̀mí wọn bá lọ lọ́jọ́ yẹn. Ẹ gbogbo àwọn tẹ̀mí wọn tó ti lọ lórí ṣọ́ọ̀bù yẹn lẹ́yìn táwọn Bọ̀dá Bàtà àtàdògán, ọlọ́ba ṣàforíjì, ọlọ́ba tẹ́ wọn sáfẹ́fẹ́, ọlọ́ba tẹ́ wọn sáfẹ́fẹ́.
Olókùn tí rántí ìdílé wọn kò sí. Ọlọ́run nìkan ló kù tí ń bá mi rántí ìdílé àbùkù, tí ń bá mi rántí ìdílé bàbá bàtà. Ọ̀sẹ́ni kankan tó ń bá mi rántí wọn àfọlọ́ọ̀tún mi. Ọwọ́ adúpẹ́ fọlọ́ Ọlọ́run ló máa ń fún wọn ìdílé wọn lẹ. Èmi pàápàá gan tí mo lè sọ pé máa fún wọn rántí wọn, ìjọba gbèsè lówó fún àkáǹtì wọn, wọ́n tẹ̀lé wọn jẹ́ free láti pé kí wọ́n lọ yọjú sáwọn fámìlì wọn, kí wọ́n sojú sí pé káwọn ọmọ wọn ṣe kí wọ́n á fẹsẹ̀ kọ́ lọ àbí kí n gbà. Lẹ́yìn náà, mo wá dúpẹ́ ọwọ́ bàbá mi àṣàwọ̀ mo fi abẹ́ ẹlẹ́gbẹ̀ẹ́ sọ́ọ̀rì bàbá mi ẹlẹ́gbẹ̀ẹ́ pápá. Mo fi bàbá wa ikú bàbá yèyé Aláàfin aláṣẹ kejì ìṣẹ́bá ti kábíyèsí fún wọn. Mo wá mú bàbá mi, bàbá dáadáa, ọba dáadáa, ọba tí dúró tì ní tí ì ṣe, ọba tí ó sọ bẹ́ẹ̀ tí ó sì ṣe bẹ́ẹ̀, ọba tí ó dúró tì yàn tí ò ní yẹsẹ̀. Bàbá mi Francis Olúgbọ́n ti orílẹ̀ gbọ́n, ẹ bá ṣe kábíyèsí. Mo fi bàbá yẹn, bàbá Olúgbọ́n yẹn, kó fi dúpẹ́ lọ gbogbo ẹ̀yin ọba pátápátá ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo wá mú bàbá mi Ọọ̀ni of Ifẹ̀, olórí aládé gbogbo ilẹ̀ Yorùbá, ẹ bá ṣe kábíyèsí fún Ọọ̀ni. Kí gbogbo ọba tí ń bẹ ilẹ̀ Yorùbá pátápátá. Tó bá wá jẹ́ wípé ẹ̀ṣẹ̀ kan ń bẹ, èèyàn ní wà kéèyàn rìn báyìí, olùwẹ̀ ń rìn. Èmi lè máa rò pé mi ò ṣẹ̀, tí mo dẹ̀ ti ṣẹ̀ sí àwọn bàbá wa mi. Mo ti lè ṣẹ̀ nípa ìṣẹ̀ kan tàbí méjì sí àwọn bàbá wa ọba mi. Mo fi Ọlọ́run bá tó ní mí tó lẹ́yìn náà, mo fi bẹ̀ yín dáríjì. Lẹ́yìn náà, mo wá fẹ́ kí ẹ̀yin bàbá mi ẹ bá ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá mi Olúgbọ́n, torí bàbá mi Olúgbọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Mo fojú mi, mo fetí mi gbọ́, mo fọkàn mi balẹ̀. Ṣùgbọ́n àtìlẹ́yìn gbogbo ẹ̀yin bàbá wa wọ̀nyí náà fẹ́rẹ̀ ìsọba kékeré lẹ̀ Yorùbá láti sọ̀pọ́tì bàbá mi Francis Olúgbọ́n, láti lè jẹ́ kí ìjọba Nàìjíríà ọmọ pé Sunday kì í ṣe kírímínà, ọmọ wa ni. Ẹ̀yọ́ wọ́n tẹ̀jú lórí ẹ̀, ẹ sí àkáǹtì ẹ̀ fún ẹgbẹ́ kó rìn kó yan ọ̀dọ́wọ́ ẹ̀yìn bàbá yẹn obìnrin. Lẹ́yìn náà, adúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀yọ́ Olúṣèyí Mákindé. Nígbà tí ìjà yẹn ń lọ, níbi tí mo lágbára dé láti jáde kó tó wọ́n tẹ̀jú mi, ẹ̀ náà mo jáde yẹn. Mo rẹ̀ rí pé nígbà tí mo lọ tán, wọ́n lé mi kúrò ní gómìnà lásìkò ní pé ó security staff láti fi support. Ọlọ́run ò ní kúrò ẹ̀mí gómìnà Mákindé, Ọlọ́run ò ní dà láàmú, Ọlọ́run bá mi dúró tì, Ọlọ́run ò ní bàjẹ́ mọ́ lọ́wọ́. Ọlọ́run nínú mi, tinútinú mi mo fi ń ṣàdúrà. Olóore mi ní tipẹ́tipẹ́ lọ́nà láti pẹ́ láti tó ti pẹ́ gan sí ìṣèṣì Ọlọ́run ló Ọlọ́run bẹ̀rẹ̀ kan. Ọlọ́run bá tó wá ní oníkó náà lẹ̀. Gbogbo ọba tí mo dọ́dọ̀ wọn lónìí, bàbá mi náà ni wọ́n ló ṣe dáadáa fáwọn. Ọlọ́run ní kò náà lẹ̀, Ọlọ́run ní fẹ́ ìjọba ṣe láti délẹ̀. So ohun tí wọ́n bá bá yín fún mi pé security ilẹ̀ Yorùbá ó ṣe pàtàkì. Kì í ṣe Ìbàràpá nìkan ní Fúlàní ti ń dà wọ́n láàmú, gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń dà wọ́n láàmú. Ẹ̀yin wo Kwara, wo bá ṣe ń pààyàn mẹ́ bọ̀yì. Bàbá mi náà lẹ lè dìde, lẹ lè sọ̀rọ̀ sókè pé ẹgbẹ́ security ilẹ̀ Yorùbá fún Sunday tó mójútó, ẹ yọwọ́ tẹ̀ lórí ẹ̀, ẹ kọ́kọ́ mójútó. Bàbá mi, tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ bá fọwọ́ tì mí lẹ́yìn, ẹ bá fún mi security ilẹ̀ Yorùbá, àbà máa ṣe dáadáa. Ẹ̀yin bàbá wa ní ajá ò ní ṣe mistake ó lóun fẹ́ dógò ẹ̀kú. Ajá ò ní dógò ẹ̀kú láéláé, ó ṣèwọ̀ kábíyèsí ọmọbìnrin tó mú sọ̀rọ̀ ẹ. Ajá ò ní dógò ẹ̀kú láéláé, ó ṣèwọ̀. Gbogbo lajà àwọn Fúlàní yẹn tó bá gbọ́ pé mo wọ̀ bìkan, àbá ní ìfi gbéra mi ga, wọ́n gbé machine gun lọ́wọ́, ẹ̀rù mi ọkọ̀ kọ́ bà wọ́n, ẹ̀rù mi ọ̀ bà wọ́n. Ẹ̀rù mi ọ̀ bà wọ́n. Ìdẹ̀bí ń ṣe ẹnu ìgbéraga bẹ́ẹ̀. Bàbá mi bá tì mí lẹ́yìn, ẹ gbogbo ẹ̀yin bàbá mi tì mí lẹ́yìn, ẹ gbàdúrà sí, ẹ support ẹ lè ka security ilẹ̀ yìí máa mójútó.
Wọ́n wá lè jẹ́ pé ẹnìkan fẹ́ tẹ́ ẹ fẹ́ fún kémi ó tẹ̀lé nìyẹn kájọ ṣe bá wọn sọ̀rọ̀ lórí ṣe ti síwájú èmi náà tẹ̀lé wọ́n sì tún fi ṣe Ọlọ́run ní mi sí pẹ́pẹ́ mo sọ ló ṣe rí lọ́kàn mi o. Wọ́n ṣàyọ wọ́n tẹ̀lé lórí mi, wọ́n jẹ́ ráyè ló ta àwọn ọmọ. So ìyẹn ni kókó tí mo wá báyìí. Tí wọ́n bá ní àwọn fẹ́ pa mí, tí wọ́n fẹ́ gbà, wọ́n fẹ́ gbà níbi wọ́n fẹ̀mí mi. Ẹgẹ́ sọ bẹ́ẹ̀ ni ẹni tí ò jẹ́ kí n rìn, wọn ò jẹ́ yán, wọn ò jẹ́ débi tí dúkìá mi wà, mi ò lè súnlé tí mo kọ́ káàkiri. Tí wọ́n ẹgbẹ́ Ọlọ́run tó ní ẹ̀mí ó fi gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé sọ, ó fi kẹ́mi, ó fi gbogbo ọmọ Yorùbá ó fi wọ́n kẹ́mi ni o. Èyí ó ti ní stroke, wọ́n múlẹ̀ làkọ́kọ́, wọ́n sún náà, wọ́n bà mí jẹ́, wọ́n bà gbogbo dúkìá jẹ́, wọ́n pààyàn, wọ́n ti àkáǹtì owó mi. Ẹ mọ̀ pé ó tó kí n ní stroke, ṣùgbọ́n Ọlọ́run tó ní mi ó dá ẹ̀mí mi sí, ó dẹ̀ fi gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri, ó fi wọ́n kẹ́ mi. Ọmọkùnrin kan bẹ wọ́n pè ní Sami Sami Japan. Ọmọ yẹn nìkan òun ló tún lèmi tí wọ́n wá bàjẹ́ lóòjọ́ ẹ̀ sí. Ó náwó, ó ní kí n má ronú ní ẹ̀wọ̀n tí mo wà yẹn o. Ó lóun tún lè yẹn sí. Pàtí fi jáde nú ẹ̀wọ̀n, ó tún lè yẹn sí. Wàláì ọ̀pọ̀lọpọ̀ pàtí àmì kú, gbogbo ọmọ Yorùbá dìde káàkiri ayé, káàkiri London, àwọn ẹgbẹ́ ni mo sì tó kú yá mi. Wàhálà mi ló sì pàyà mi. Kí ló pa? Ọmọ kékeré ni kò tí ì yẹ kó kú. Wàhálà mi ló pa. Pàtí àmì kú, wọ́n fi mí lẹ́jọ́ kẹta. Ọ̀rọ̀ tẹ̀mí àti ẹjọ́ sọ ni pé kí ló dé tí wọn ò fi ẹ́ lẹ̀? Mo ní mi ò mọ̀. Wọ́n ló wọn lọ bọ́ lọ.
Gbogbo ọmọ Tápà, ẹ kú oríire o. A kú oríire o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba kí àwa àti Sunday Igboho ní ọjọ́ òní. Pé oríṣiríṣi ogun ní ìgbésẹ̀ tí Sunday Igboho ló gbé kó ní orí àwa ta jẹ́ ọbaládé. Nígbà tí àwọn Fúlàní fi ilẹ̀ wa lẹ̀, àwa tẹ́ fi jọ lórí náà ń sùn. Nígbà tí wọ́n wà ní àlójó ìpàdé lóru, ìpàdé lọ́sàn-án ni. Orí wọn bá tó bá jẹ́ ọkọ nìkan tó lọ bí 100,000. Ẹ bá ní tò kó la fẹ́ ṣe tí wọ́n ní àlùbáríkà ní kẹ́yìn ó tọrọ. Àlùbáríkà láàfin wọn ní kàkàtàgbà 40,000 lọ́wọ́ ẹ̀. Tó parí ẹ̀kíní tó parí ẹ̀kejì láti ṣe ₦80,000. Tó bá jẹ́ 10 acres, ẹ̀mọ́ tó jẹ́. Wọ́n wà kọ́ ọkọ ẹ̀, wọ́n wà kọ́ fún ṣe kankan. Ẹni oní oko sọ pé òun fẹ́ gba 100,000, wọ́n wá fún ₦10,000. Àwọn tó rọ̀ ní pé àwọn Fúlàní yẹn ìgbàgbọ́ láàárọ̀ yìí pé bí kò wọ́n ṣe dásẹ̀ lé àwọn ìlú wa kan láti alẹ́ ìlú tó wọ́n ti sá lọ.
Ẹ ṣe kábíyèsí o.
Láti alẹ́ àná ni wọ́n ọ̀sùn ra wọn ọ̀sùn wọn. Àwọn kọ́ là ń lé wọn, ìwà wọn ni. Ní wọn Fúlàní yẹn bá wa gbé ládùúgbò. Nígbà tí wọ́n gbọ́ pé wàá bá àwọn àbàkú. Tájọ́ ń gbé. Tájọ́ ń sá lọ máa rọra wàrà lọ́dọ̀ wọn. Táwọn lọ gba gbogbo lọ́dọ̀ wọn. Òun á dá bá nígbà ń pààyàn. À ń dúnbò èèyàn. À ń báyìí láṣẹ pẹ̀lú bá lóko. À ń jiyàn gbé. Mo wá dúpẹ́ lọ́wọ́ ojú òní sí ọ. Lágbára àwọn bàbá tí wọ́n àwọn aláṣẹ kò wá nílùú yìí, ojú òní tì ọ́. Ọmọ láyọ̀ máa bọ̀ láyọ̀. Èmi náà gẹ́gẹ́ bí nǹkan tí Ìgbòho sọ tó parí ọ̀rọ̀ sí mo fẹ́ bẹ̀rẹ̀. Abẹ́ àkókò ìgbé àwọn bàbá wa tó ń darí ìlú. Bàbá wa Tinubu, wọ́n jọ kàn ràn wá lọ́wọ́. Wọ́n jọ kàn bá dá sí Sunday Igboho. Gbogbo ẹ̀tọ́ ẹ̀ tí ìjọba gbèsè dé, kí wọ́n wá yọ̀ǹda. Sunday Igboho ọ̀pá yẹn o, ó ń jà fún ẹ̀tọ́ ọmọ Yorùbá ní o, wọ́n jọ tó lọ́lọ́run. Bàbá wa Ṣèyí Mákindé, adúpẹ́ lọ́wọ́ yín o. Fún ojú àánú tẹ̀sí bá Ìgbòho, ojú òní tì yín o. Ìjọba yóò ní dàrú o. Àwa táwa lẹ́yìn ní àwa náà ní ṣubú dànù o. Ìjọba yóò máa tẹ̀síwájú o. Sunday Igboho ní àṣẹ Olódùmarè.
Ní àṣà bàbá tí wọ́n tẹ̀lé igbó, ní àṣà ìyá wa tí wọ́n tilẹ̀ imú, ní àṣà àwọn kékeré tí wọ́n tilẹ̀ imú, òní ṣì òní ṣìṣe, òní ṣìjẹ. Ẹ̀dá kí òbí wò láyé kó má bínú lọ. Ẹ bá lọ pé ẹ̀rù kó lọ́ta, ẹ̀rù kó ní kíní kan. Ẹ̀dá kó lọ bọ́ọ̀lù ní lọ́ọ̀tà lọ́lọ́kọ́ lọ́dẹ. Tó bá wá dá ẹ̀ tó bẹ̀rẹ̀ sí lọ òkè, tí lọ òkè, tó bá nǹkan bá wájú. Ọlọ́run rẹ̀ sọ àwọn mọ́tà àti ìbí ní ìsìn àbùkù wọn dà. Nígbà ọ̀tá ti gbéra wọn. Nígbà tí ìjọba lọ́wọ́ yóò àwọn àbí náà. Báyìí bá ń bínú àwọn ilé wọn o. Wọ́n bá bínú àwa náà wọ̀n ní wá mú o. Ṣé ẹ̀yin ẹ̀dá láàyè tẹ́ǹtẹ̀ Sunday Igboho ẹ̀yìn jábọ̀ o. Ojú òní tì mí o. Adúpẹ́ lọ́wọ́ Ìgbòho lẹ́ẹ̀kan sí. Ó máa mọ̀ ṣe ni o. Ó máa mọ̀ ṣe ni o. Oníṣẹ́ àwọn ọmọ fún ẹ o. Oníṣẹ́ àwọn ọmọ fún ẹ o. Màmá wa tó kú wa náà lágbó. Ó kú wa náà là ń kú pé à Sunday Igboho wa ní síbi ìkú màmẹ́ olóṣèlú Ọlọ́run ní sọlá ẹ̀. Olóṣèlú Ọlọ́run ní sọlá ẹ̀. Àdúgbò kò kú sọ́gbẹ̀ wọn. Àdúgbò kò kú sọ́gbẹ̀ wọn. Ó sì máa mọ̀ ṣe. Ojú òní tì ọ́. Ayé ọmọ abínú ọ̀ ní yẹ mú. Ọmọ abínú ọ̀ ní yẹ mú. Nígbà bá bínú tí wọ́n bínú kú náà. Ibi yóò fi ṣe o, ọ̀rọ̀ àgbà wa oníṣìírí o. Àṣà.
Ẹ ṣe àdúgbò. Ẹ ṣe ẹkùnrin o.
Ẹ bá sùn ìjọba.
Ọlákù, rẹ́bí bẹ́ẹ̀, rẹ́bí bẹ́ẹ̀.